Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Mo kí gbogbo apáta pé àkùdé dásìkò yìí, àdẹ̀kú palẹ̀mọ́ àléyá yóò bá wa láyé. Mi ìfẹ́ pẹ́ lórí fídíò yìí, ẹ rí i pé ó pẹ́ tí mo ti ṣe fídíò. Bẹ́ẹ̀ fídíò yìí tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ torí ẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí, mo rí i pé ó bà mí nínú jẹ́ púpọ̀. Ó bà mí nínú jẹ́ púpọ̀ torí ó kàn mí náà, ó kàn mí bẹ́ẹ̀ kí n fẹ́ dá sí i. Mo rí fídíò kan tó kàn lọ láti bí àná tó pọ̀lọpọ̀ yẹn kàn gbé kiri àwọn blog, àwọn bloggers, lórí fídíò tí a Sheikh wa Jackman tí ẹ ṣe jáde. Ah! Sheikh Jackman, ọmọ bàbá Lágége, ìgbọ́dọ̀ parọ́ fún yín bàbá, ẹ má bínú, mo fara bí wa Muhammad bẹ̀yìn. Ẹ disappoint gbogbo mùsùlùmí, gbogbo mùsùlùmí àgbáyé, ibi tó ọ̀kan máa jẹ́. Ẹ disappoint wọn gan. Bàbá, mo rò pé màá ṣe bí fídíò méjì fún yín tí mo ń sọ bẹ́ẹ̀ pé tí èèyàn bá ti ń rí rẹ̀ pò mú ọ̀rọ̀ sọ, yóò ọjọ́ kan bọ̀ tí wọ́n ẹni bẹ́ẹ̀ ó sọ nǹkan kan tó jẹ́ káyé mọ̀ pé òun ò jẹ́ kankan. Ṣùgbọ́n ẹ jẹ́ èèyàn láyé nínú àwọn àfáàlẹ̀ Yorùbá lẹ́nìí, ṣé Jackman kámú tìrọ àti tàwàdà kúrò, ìkan gbòógì lẹ́jẹ̀nu àfáà, ṣùgbọ́n ẹnu tí máa ń gbé yín jù. Ẹ lọ bí ìgbéyàwó, ẹ wá lọ ṣépè gbogbo obìnrin àgbáyé wípé ẹni obìnrin tó bá ti ń fi máṣíìnì fọ aṣọ fọ́kọ ẹ̀, gbogbo ọmọ tán bá bí wọn ò ní ní àlùbáríkà. Ah, bàbá, ṣé rí ibi tọ́rọ̀ yẹn gbà dùn mí tó? Mo tún rí ibi kò tó dùn mí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àgbàlódé òní tán kọ́lé ńláńlá gbàgbàgbàgbà yẹn, tán lo mọ́tò ńláńlá gbàgbàgbà, aṣọ wọn tí ò bá lọ lé dry cleaner, mẹ́ṣíìnì àwọn máa ń kó sí tó ti máa ń fọ̀ ọ́. Bẹ́ẹ̀ ṣépè fáwọn ọmọ, fáwọn ìyàwó àfa, ọmọ wọn ò ní ní àlùbáríkà. Ẹ ṣépè fún ìyàwó àwọn pásítọ̀, fáwọn ọmọ wọn ò ní ní àlùbáríkà. Bẹ́ẹ̀ lẹ ṣépè fáwọn ọmọ oníṣẹ̀ṣe, fáwọn ọmọ tí àwọn fi máṣíìnì fọṣọ, fáwọn ọmọ ò ní lálùbáríkà. Bàbá, àlùbáríkà wo lẹ̀ ń wá kiri? Dangote, ìyàwó òfọwọ́fọṣọ rí, máṣíìnì, gbogbo ọmọ tó bí láyé ló lálùbáríkà. Àwọn olówó ilẹ̀ Yorùbá ń bẹ̀, èwo ló ń fọwọ́ fọṣọ? Bàbá, lóòótọ́ ẹ ti tender apology, ẹ ti tender apology, ẹ ti apologize gbogbo obìnrin tẹ́ ẹ ti ṣàdúrà fún wọn. Ṣùgbọ́n bàbá, kí ni kan tó fẹ́ kẹ́ mọ̀ ni pé ṣe rí marriage tẹ́ lọ ṣe yẹn, ẹ ti da marriage yẹn rú already. Marriage yẹn kò ní gbogbo kan báyìí tó sọ marriage yẹn ró, àfi tí ọkọ ọmọbìnrin yẹn tó ṣègbéyàwó yẹn tó bá jẹ́ onímọ̀ọ́nì, tó mọ ọ̀rọ̀ gbọ́, tó ní làákàyè, tí kò fi ọ̀rọ̀ tí í ṣe ní marriage yẹn fi lè dúró. Torí jọ́kíjọ́ tó bá ní kí ìyàwó bò ń fọ́n darú ẹ̀ lásán, tó bá jù sí machine, yóò sọ, yóò ṣe wá sí yẹn fún. Ẹ wá wo gbogbo èpè táwọn obìnrin ń gbé yín ṣẹ́ bàbá, èpè ló tún, èpè ló sì, gbogbo gbàgbé ayé bí tílẹ̀ Yorùbá wà, wọ́n bí ti ṣépè ńláńlá. Bàbá, ẹnu tí máa ń gbé yín jù, ẹ jáde lóòótọ́, ẹ ti tender apology, ẹ ti apologize fún gbogbo àgbáyé, gbogbo tí ilẹ̀ ọmọbìnrin wà bẹ́ẹ̀. Bàbá, ojú ka yín mọ́ ni, ẹ mọ ibi tẹ́ ẹ yìí sí. Ìkẹtẹ́nà bí bá wí ni kẹ́ ẹ máa wí. Ẹ̀yin àfáà, ẹ̀yin lẹ gbìyànjú tẹ́ ẹ bà Islam yẹn jẹ́, tẹ́ ẹ fi sọ́ọ̀dì kan tí àwọn tí ò tó nǹkan kan tán wẹnu sí Islam yẹn lára, torí wàásù yín tí máa ń lágbára jù. Ẹ̀yin náà ìwúrú ẹnu tó gbé yín kẹ́ni gbogbo obìnrin tó bá ti ń fi machine fọṣọ fọkọ wọn, wọn ò ní ní àlùbárí, ọmọ tẹ́ bá bí ò ní lálùbáríkà. Àwọn èrò wa ní lágbàáyé, ẹ̀dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ fún gbogbo èèyàn lágbàáyé. Inú àfáà tó máa ń ṣe wáàsí tó dáa, bàbá Jackman, inú wọn lẹ́wà. Pẹ̀lú ìtẹ́ ìṣe yìí, ó ṣe é ká ẹ máa post fídíò yìí sí káwọn èèyàn máa sábẹ́ à ẹ máa wo Kí wọ́n tún máa gbólódì yín ṣépè. Ẹ bá wò fọ́, subhanallah. Ha, bàbá, ẹ padà lọ sílé àwọn olóyàwó yẹn, ẹ lọ tó wà ṣiṣẹ́ fọkọ àtìyàwó. Kódà fídíò méje mẹ́jọ tẹ́ ẹ bá ń pọ́ọ̀sì, ẹ máa tún ọ̀rọ̀ yẹn sọ ní gbogbo ìgbà. Torí àwọn abiyamọ ayé, gbogbo àwọn abiyamọ pátá, wọ́n bínú sórí nǹkan tẹ́ ṣẹ́, èpè tẹ́ ṣẹ́ fún wọn yẹn o. Ẹ wo àwọn onígbàgbọ́, ọ̀rọ̀ tí ò dá bẹnu àlùkù nínú Bíbélì ọwọ́ wọn, ṣùgbọ́n tí wọ́n bá débẹ̀, instead kí wọ́n kà, wọ́n ò fò ní. Ọ̀rọ̀ tí ò da, nǹkan tí ò da ó ń bẹnu Bíbélì, ẹ lè gbọ́ lẹ́nu àwọn onígbàgbọ́, lẹ́nu àwọn pásítọ̀. Tí wọ́n bá ka Bíbélì débẹ̀, wọ́n ò fò ní. Ṣùgbọ́n eléyìí tẹ̀ tẹ̀ tún sọ yìí, ojú tẹ̀ tún wá ka yín mọ́ ni bàbá. Gbogbo ìtẹ́ tí wọ́n ń sọ láyé tí wọ́n ń kọ̀rẹ́ tì yín, ẹ gbà pé jẹ̀bi. Bẹ́ẹ̀ mo ti ẹ̀ dúpẹ́ pé ẹ jáde lélẹ́yìí, ẹ gbà pé ẹ jẹ̀bi, ẹ dẹ̀ tender apology, ẹ apology fún gbogbo àgbáyé, ẹ wá tún ṣàdúrà fún wọn. Bàbá, ẹnu gbé yín gan o, ẹnu gbé yín gan. Mo dẹ̀ pé àwọn olórí burúkú kan tún máa wà tí wọ́n máa tún máa ṣe sàdákàndá sàkàtà báwo ni wọ́n sọ, tí wọ́n tún máa ṣe sàdákàndá sàyín, tí wọ́n máa gbé òṣùbà fún yín pé bẹ́ẹ̀ ni. Ṣé ká tẹ̀lé tá a bá fẹ́ràn, ṣé kọ́ lọ sọnù ká má sọ fún ni? Inú ẹ̀ tó fẹ́ràn yín lèmi wà, òun lẹ̀ fi ní tẹ́ bá ṣe nǹkan tí ò dáa, àwọn ò sọ, torí àwọn náà gbọ́ wá sí yín. Àwọn tó ń sọ pé babaláyé tí wọ́n ń sàn lórí kan tí ẹ̀ ń sọ yẹn, àwọn gan kan bí wọn léèrè, ìyàwó wọn fi máa ṣe ìfọṣọ fún wọn ní ayé ti lajú. Ìgbà wo ni machine gan dé? Sanna bí nblọmọ kan tó jẹ́ machine ni bàbá tó ìyá tó bí bàbá mi kí ló mọ̀ tó jẹ́ machine. Ayé ti lajú. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní tẹ́ ẹ kọ́lé ńláńlá ta lẹ́ fi jọ. Ànábì wo, sàbí ànábì wo ló kọ́lé ńlá? Bàbá, ọ̀rọ̀ yẹn lágbára o. Mo wá bí Ọlọ́run ọba kọ́lọ́ ọba wa dáríjì pẹ̀lú ẹ̀. Gbogbo èpè táyé wá ń ṣe, kọ́lọ́ ọba wa dáríjì, képe kankan má já yín, kó má já àwọn ọmọ yín. Ṣùgbọ́n àbá kẹ́ ẹ máa ṣe fídíò méje mẹ́jọ lẹ́yìn eléyìí, ẹ máa tún wá sí yẹn ṣe. Ìmọ̀ràn tí mo kàn lè fún yín náà nìyẹn. Ẹ má bínú, àtò bá yín sọ̀rọ̀, à ń gbọ́ wá sí yín ni. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló mú yín ní role model. Pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ máa jẹ́ kọ́pọ̀lọpọ̀ role model kan dá yín, kan sá fún yín. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàtúnṣe lórí wáṣí tẹ́ ṣe. Ẹgbẹ́ kan máa rí yín wípé lóṣù 2 àbòsù kọ̀ọ̀kan ló máa ń sọ kankan tó yẹ pé yóò dalẹ̀, yóò lè dàlúrú. Torí tẹ́ sọ yẹn, ó lè dáyé rú o. Gbogbo abiyamọ pátá ló ń ṣe pé gbogbo ẹ̀yin abiyamọ pátá, ẹ má bínú sàfà wa Sheikh Jackman, ẹ má bínú. Gbogbo ọmọ yín yóò yàn re, àwọn ọmọ yín yóò lálùbáríkà, ìkẹ́kọ̀ọ́ ní ṣe àwọn ọmọ yín, àtọkùnrin àtobìnrin, gbogbo nǹkan tó kẹ́ bí lọ́mọ, àtàbẹ́bí àtàtẹnubí, gbogbo wọn yóò yàn re lágbára Ọlọ́run. Èpè ayé kan kò ní ṣe lórí àwọn ọmọ yín. Ẹ máa fọ machine fọṣọ fọkọ yín. Ayé ti lajú, kò sẹ́ni tó ń lo sódà mọ́, kò sẹ́ni tó ń lo pọ́npọ́n mọ́. Bàbá, gbogbo abiyamọ, ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ má bínú. On behalf of Baba Jackman, ẹ dákun, gbogbo tí mùsùlùmí ni mo fi bẹ̀ yín, ẹ dákun, ẹ má bínú o. Ẹ̀yin àfáàlẹ́ mùsùlùmí, orí tí náà kò sẹ́ni tó jáde tó sọ̀rọ̀ ọ̀nù yín. Àní ẹ̀ dá ẹ̀yin àfáà, olórí ibú ló pọ̀ nù yín. Ṣùgbọ́n tó gbé Christian kan ló sọ eléyìí, ẹ̀yin àfáà, ẹ ti jáde, ẹ máa ṣe correction. Ẹni ẹlẹ́ni kúnjọ́ sí ẹ̀ ń jáde. Àwọn olórí ibú kan pé wọ́n ní wọ́n ló ṣe oògùn owó ni, ayé ló ṣe, ó ń ṣe òkùnkùn tó fi kú. Ẹ̀ ní sọ yẹn. Ìkànnì àmì onílù kan jáde ń jọ sí, ó ní kan lára yín. Táyà bá ti ṣeré tán, ó máa ń gbaṣọ àwọn. Táyà bá ti lọ, ó máa ń ní kàn lọ bóra níwájú Ògún, níwájú Ṣàngó. Àwọn òdárúkọ bá ti yá àwọn, kò sí kanu yín tó rọrọ̀ sọ sí. Kẹ́ ẹ bí àfa yẹn léèrè pé ń gbọ́, kí ni mùsàlájì nìyẹn, kí ló dé tí wọ́n fẹ́ ṣàdúrà tẹ́ máa pa àwọn kan ló bá búrò Ògún? Ẹ̀rí kẹ̀kan sọ sí yẹn. Kò tó bẹ́ Kírísítẹ́nì kan ló ṣe ẹ ṣe lẹ́ṣọ̀ ni. Ó bẹ́ kúrú ṣèṣe kan ló ṣerú ẹ̀, ẹ jáde ẹ ṣe lẹ́ṣọ̀ ẹ ṣe èèyàn rẹ. Gbogbo abiyamọ ayé, Ọlọ́run ní fikú tó yá gbogbo yín o. Ẹ jèrè àwọn ọmọ yín, àwọn ọmọ yín ó jẹ èèyàn lójú yín lágbára Ọlọ́run. On behalf of Mr. Sheikh Jackman, ẹ má bínú. Salam alaikum wa rahmatulahi wa barakatuh.